Báyìí ni mo ṣe balẹ̀ sílùú Ògbómọ̀ṣọ́, Ògbómọjúgun, ní mọ́ṣáláṣí ńlá ìlú Ògbómọ̀ṣọ́ ní Ọjàgbó. Ohun tí mo bá pàdé níbẹ̀, ó jẹ́ kí n mọ̀ wípé Dr. Yunus Toliat Ayílára, ìmọ́lẹ̀ Ọlọ́run ni, ìmọ́lẹ̀ ni wọ́n sì jẹ́ fún ẹ̀sìn nílùú Ògbómọ̀ṣọ́. Ọ́fíìsì Dr. Yunus Toliat Ayílára eléyìí o, ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́. Ibi tẹ́ ń wò ní ilé ìgbàlejò tí ń ṣe reception, òun lẹ̀ ń wò yìí o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ la bá sún sílé àlùwàlá àwọn obìnrin. Ilé àlùwàlá àwọn obìnrin lẹ̀ ń wò. Ibi tẹ́ ń wò yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún sí. Gbogbo ibi tẹ́ ń wò yìí, ìdọ̀tí jẹ́ngbẹ̀jẹ̀ngbẹ̀ kankan ní ló wà níbẹ̀ tẹ́lẹ̀. Ibi tẹ́ ń wò yìí ìdọ̀tí gan tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí Dr. Yunus Toliat Ayílára tí wọ́n di ìmáàmù, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní tún gbogbo ẹ̀ ṣe, tí gbogbo ẹ̀ sì ṣe rìngìndìn báyìí. Ẹ̀yin náà ẹ wò ó, gbogbo ẹ̀ ni wọ́n fi àwo pẹlẹbẹ, àwo pélébé tó lóyìnbó ń pè ní tiles tí wọ́n ṣe, tí gbogbo ẹ̀ ń dán gbìnrìngbìnrìn yìí o. Ó ga o. Èyí tí àwọn ìlú kan ń jẹ̀ràn tí wọn ò rí ní Ògbómọ̀ṣọ́ ń rí wẹ́rẹ́wẹ́rẹ́ yìí o. Abẹ́rẹ́ rí nǹkan. Ilé ìwẹ̀ ìyàgbẹ́ fún àwọn obìnrin ilé o. Ilé ìwẹ̀ àti ilé ìyàgbẹ́ fún àwọn obìnrin. Tí wọ́n bá yàgbẹ́ tán, wọ́n tún fọwọ́ nù. Kódà wọ́n tún fi iná sólà sí. Ẹ̀rí nǹkan, iná sólà. Ó ga o. Ọlọ́run bá kó bá wa dúró ti gbogbo àwọn alábàáṣe ìmáàmù o. Ìta ilé àlùwàlá lẹ́ ń wò yìí o. Ojúlówó ọmọ Yorùbá, òun náà lẹ́ ń wò tọwọ́ tó ná papọ̀ ẹ̀yìn tó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí o. Ìta ilé àlùwàlá rèé o. La bá mórí lé ilé àlùwàlá àwọn ọkùnrin o. Báyìí la ṣe wọlé sílé àlùwàlá àwọn ọkùnrin. Ẹ̀yin náà ẹ wò ó. Lóníkálukú ń ṣàlùwàlá lọ́tùn lósì láìsí pé sún fún mi, sún fún ọ. Kò sí ọlẹ̀ àgé mọ́ mi lórí. Ẹ tún wo àwọn nǹkan tí wọ́n fi ṣe, tí wọ́n fi dára sí ojú fèrèsé ilé àlùwàlá yìí. Ẹ̀yin náà ẹ wo nǹkan. Ọlọ́run a bẹ̀ ọ́ nínú àánú rẹ̀. Má kánjú pa Dr. Yunus Toliat Ayílára, ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ o, àti gbogbo àwọn tọ́lọ́run lò ní sábàbí àṣeyọrí iṣẹ́ yìí fún wọn. Láti bàbá wa Monsur Èjìdé, bàbá wa Sẹ́nitọ́ Ayọ̀adé Adéṣeun àti gbogbo àwọn sàràkí sàràkí àdínì nílùú Ògbómọ̀ṣọ́ tó fi lórí bàbá wa Sàká Balógun. Ọlọ́run ọba tó gbé yín kalẹ̀ fún bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ kò ní tí pa yín báyìí pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Àjíǹde ara ó máa jẹ́ o. Ilé àlùwàlá àwọn ọkùnrin náà la wà yìí o. Ibẹ̀ la ti bọ́ ọ̀tá yìí o. La bá gbéra pa, la bá tún dé, a bá ń lọ sínú ilé ìyàgbẹ́ àwọn ọkùnrin àti ilé ìwẹ̀. Ní bá ní lè wọ bàtà wọlé, nítorí fẹsẹ̀ lásán rìn wọlé o, pé àwọn ti kó bàtà sẹ́nu ọ̀nà táwọn wọ̀ wọ ilé ìyàgbẹ́ àwọn ọkùnrin o. Mo bá tún wọlé. Bàtà mi kọ́ ni mo wọ̀ wọlé o. Bàtà tí wọ́n kó sẹ́nu ọ̀nà ni mo wọ̀ o. Ẹ tún wò bí wọ́n ṣe bẹ̀rẹ̀ gidi. Tẹ́ ẹ bá yàgbẹ́ tán, ẹ tún fọwọ́ yín nù. Ní mọ́sálásí ìlú, mọ́sálásí ìlú ni o, kì í ṣe mọ́sálásí ìjọ o. Ẹ̀rọ ọmọ ìyá mi Àmọ̀tẹ́kùn náà lẹ́gbẹ̀ẹ́ mi. Kọ́lọ́run ọba kó jẹ́ kí bàbá ìmáàmù àgbà Dr. Yunus Toliat Ayílára kí wọ́n láṣepẹ́ o. Ẹ wo àrà tí wọ́n dá sí mọ́sálásí Ọjàgbó. Kọ́lọ́run ọba kó má fi bàbá ìmáàmù lẹ̀ o. La bá tún gbéra, lọ bá di inú mọ́sálásí gangan. Àbẹ́ rí nǹkan bí? Ẹ rí nǹkan bí o. Ṣé ẹ rí i pé Dr. Yunus Toliat Ayílára àtàwọn èèyàn wọn ń dára o. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ dúró ti bàbá ìmáàmù, aburú ò ní ṣe yín o. Gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ ní fojú sunkún ọmọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́dọ̀, ẹ ní kánjú kú. Gbogbo ẹ̀yin ìyá, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ tó bá ṣẹ́gun sí kò ní jẹ́ pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Gbogbo iṣẹ́ dáadáa tẹ́ ẹ ṣe lórí àwọn ọmọ yín kò ní já sófo. Ẹ ṣé, adúpẹ́ kú àdúrótì o.